We are here to honor a movie legend who left us so soon. But kí ni nǹkan tí a fẹ́ ṣe ju pé ká gbà fún Ọlọ́run lọ? I respect the elders around, the leaders around, our first interim national president, Agbakin Yemi Solade, Ọ̀túnba Debo Alexander, Ọláìyá Igwe, Prophetess Muefunbi Akinduro, and so many other elders here, too numerous to mention. At this junction too, I will appreciate the presence of the Honorable Commissioner for Tourism, Arts and Culture, whose office has been beneficial to us in Lagos State under the regime of Governor Babajide Sanwo-Olu. Kindly give them a round of applause, please. God bless you, madam. We appreciate you. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní pé kí n sọ pé kí gbogbo àwọn tó wá láti ìgbèríko, àwọn tó wá láti tòsí láti wá ṣe eré tí a máa ń ṣe fún àwọn òṣèré tó bá lọ láàrin wa. Ó kàn jẹ́ pé nǹkan tó kàn dùn wá jù ní pé it is not at this stage of this man's how to query God's will. Ẹ fẹ́ ká mọ kíní kan lè ní pé gbogbo wa la ní bus stop tá a ti máa bọ́lẹ̀. A kò mọ bus stop yẹn, a dẹ̀ mọ time yẹn ni. Murphy Àfọlábí ti bọ́lẹ̀ ní bus stop tiẹ̀. Àdúrà táwọn máa ṣe fún náà ni pé kọ́lọ́run gbà á, kó lọ kó fọ̀run kẹ́ àwọn family tó fi sílẹ̀, kọ́lọ́run yọ́nú sí wọn. Àwa náà tó fi sílẹ̀ lẹ́gbẹ́ òṣèré, kọ́lọ́run yọ́nú sáwa náà. Nǹkan tí máa kàn sọ fún gbogbo wa ni pé kẹ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àgàgà àwa òṣèré, ẹ jẹ́ ká máa ṣe ẹgbẹ́, ẹ jẹ́ ká máa ṣe ẹgbẹ́, ẹ jẹ́ ká familiarize ara wa pẹ̀lú ẹgbẹ́, ká affiliate ara pẹ̀lú ẹgbẹ́. Ẹ jẹ́ kíní yìí wà very very important. Ọlọ́run fún wa ní okun àti agbára láti máa ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìjókòó, mo kí yín o. Àní rírú nǹkan báyìí ní àsìkò yìí mọ́ o. Àní fi irú nǹkan báyìí gbà wọ́n lágbára Ọlọ́run lásìkò báyìí o. Gbogbo la máa dàgbà, la máa darúgbó o. Pending the arrival of the global president, Ọ̀túnba Bọ́lájí Amusan JP, I want to welcome you all and pray that Almighty God will grant him eternal rest and preserve our own lives too. Àdúrà gbọ́ ló máa gbà o. Ọlọ́run á fọ̀run kẹ́ o. Ọlọ́run á fọ̀run kẹ́ o. Ọlọ́run á fọ̀run kẹ́ o. Mo dey appreciate my colleague from Oyo State, Her Excellency Bose Akinola. Thank you for coming. God bless you. Thank you, thank you, thank you.
Ẹ jẹ́ kí.
Ọ̀rọ̀ dàbí ọjà ká lọ wẹ́rẹ́, ká lọ látọ̀rọ̀, ká dé lálẹ́, ó di gbére.
Thank you, MJ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pàtẹ́wọ́ fún.
Thank you very much. God bless you once again. Yeah, we continue with the program. Aláṣẹ.
While tí MJ ń perform lọ́wọ́, the Honourable Commissioner for Arts and Tourism, Lagos State, Pharmacist Honourable Zamot Akibule Yusuf, wọ́n wọlé sáàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́ from Lagos State. Ẹ ṣeun, God bless you.
Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn kó rinlẹ̀. Ẹ jọ̀ọ́, bá fún wọn látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i.
Ní báyìí, a máa pe the Executive Governor, Tampan Lagos State, Ọ̀gbẹ́ni Délé Ayọ̀bíọjọ́, kí wọ́n jọ kí wọ́n bá wa ṣe welcome speech fún gbogbo àwọn tó wá láti ìgbèríko outside Lagos tí wọ́n bá wa kẹ́dùn lórí olóògbé Murphy Àfọlábí. Ẹ jọ̀ọ́, ẹ bá fàtẹ́wọ́ gbé gómìnà wa dìde.